Òjò yóò pọ̀ dídẹrẹ́ o, káwọ́ kò mọ̀ yọ, àwòdì lọ sí balọ̀rẹ̀ yẹ, wọ́n ṣe bí ẹyẹ kú ẹyẹ sùn ni. Àwọn lẹ́ ò mọ̀ wò ẹ ò légúngún rí, ìyẹ́lẹ̀ ò mọ̀ wò lẹ́yìn ẹyẹ. Ayídóborí ta fà sókè o, ó gbà pé pọ́bọ Ọlọ́run ń wò òun. Asọ̀rọ̀ kẹ́lẹ́ bojú wò gbẹ́, ìgbẹ́ ò ní délé rò fẹ́ nìkankan. Ó ń bọ̀ o, ó ń bọ̀ wá dẹ̀rọ̀ o, ìgbà pọ́njú mi ń bọ̀ wá dẹ̀rọ̀ o, ìgbà pọ́njú wa ń bọ̀ wá dẹ̀rọ̀, tó bá kán tiẹ̀ ò wá mọ́ o. Nítorí pé asúré tètè níwojú ọjọ́, arìngbẹ̀rẹ̀ níwojú àwọn èrò. Ẹbọ apẹlẹbọ, àṣàṣì apẹlẹsàṣì, tòkìtì ọ̀gán bá jìn o, orí ara rẹ̀ lómi jinlé, láìṣẹ̀ láìro láìfọmọrogún fọ́kọ. Tẹ bá porí wa níbi tí bọ́líwá tẹ́ ẹ bá wá ìwọ̀n ńlá làá ní sàtàmọ́ sàwérè pèpè sàwérè pèpè èpè ní abẹ́lé pẹ̀lú àtúwà yóò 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 àtúwà sáwà sáwà yóò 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 àtúwà sáwà sáwà àjùra wa lọ ti jàkadì kọ àtúwà yéyéyéyé yóò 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 àtúwà sáwà sáwà. Ewúrẹ́ ò lólòdì lóde o, àgùntàn ò lólòdì lọ́jà. Ẹni ẹlẹ́lẹ́ ní kọ́lé fún kán, owó olówó lè gúngún mi ná, aṣọ aláṣọ lọ̀gá mi dàbóra o, ti kìtọ̀pẹ̀ ní ṣàánú àfòmọ́lódò ayé ẹ̀ ṣàánú àwa kẹpọ́n wa lé tẹ̀rín tẹ̀yẹ àtùwà yòyóyó àtùwà sáwà sáwà yòyóyó àtùwà sáwà sáwà. Ọ̀yà jà fún wa, orí mi jà fún mi, jà fún wa, ẹlẹ́dá wa jà fún wa. Èpè wọn mú tó ṣèṣe bára ló fi san, ètùtù wọn ṣe sọdàn orí ara wọn náà fi gbé. Wọ́n fẹ́ bá mi jà, wọ́n tàgádágodo mọ́ra wọn. Ètùtù wọ́n ti sọdàn orí ara wọn náà fi gbé. Tọ̀sán tòru jà fún mi, á orí mi jà fún mi, ọmọ oníṣẹ́mọ jà fún mi, ẹlẹ́dá mi jà fún mi, tọ̀sán tòru jà fún mi, á orí wa jà fún wa, jà fún wa, ẹlẹ́dá wa jà. Afrocentrism, Afrocentrism.